Are you going towards my direction?
Yeah, roundabout apá òsì mo ń lọ.
Oh, that's my route actually. You can come in.
Thank you.
Ẹ wọlé.
Thank you.
Kí ló ṣẹlẹ̀? What's the problem? Kí ló dé?
We are.
Colleagues mi ni wọ́n.
Yes.
Ah, ṣé ẹ gbádùn? Ẹ jẹ́ kó ṣe bọ́lẹ̀ inú mọ́tò fún mi jàre. Kí ló ń ṣàwọn eléyìí?
No, actually, ibì kan náà la jọ ń lọ. Ẹ jọ̀ọ́, ẹ help our uncle.
Ta ló ń kú wèrè? Ó dà pé torí mo ti sọ English ẹlẹ́ àbí? Mi ò gbádùn. Get out of my car jàre, kí ló ṣe yín? Ẹ fẹ́ máa rán mi street, ṣé ẹ gbádùn?
Uncle, ẹ calm down now. Kí ló lè tó báyìí?
Mo ní kẹ́ bọ́lẹ̀ inú mọ́tò mi, ṣé ya wèrè ni?
Èèyàn náà ti tọ́ àyà wèrè, ẹ ṣe máa fi wá wèrè torí mọ́tò ṣe mọ́tò.
Ó yá, bọ́lẹ̀.
Ẹ jọ jọ jọ, máa bọ́lẹ̀ jàre.
Ọ̀gbẹ́ni, bọ́lẹ̀, get out from my car.
Jáde nu mọ́tò mi ò kì í ṣe jáde nu ayé jàre. Kí lẹ gbé gan tó ń jọ yín lójú?
Tell him.
Ṣojú ṣojú pangolo tẹ gbé lọ yìí.
Tell him. Let him know.
Ẹjọ́ ẹ̀kọ́ bọ́lẹ̀, pangolo ní lọ́wọ́ sí.
Èmi á sì pẹ́ fúnra ẹ̀ àmọ́ mọ́tò yìí o.
Ṣé bàbá ẹ nírú ẹ̀?
Bugatti.
Bàbá ẹ nírú ẹ̀.
Bugatti ni daddy mi fi ń kọ́lẹ̀.
Lọ́jọ́ Bugatti.
Bugatti.
Bá mi sílẹ̀ fún àwọn wèrè ẹgbẹ́ ẹ̀, sílẹ̀ fún àwọn ẹgbẹ́ ẹ̀.
Bọ́lẹ̀ sílẹ̀ kó mọ́tò síjà yà bọ́lẹ̀
Ó dà kó ya wèrè. Ọ̀gbẹ́ni kọ́kọ́ má fún mi ká.
Gbé pangolo ẹ̀.
Get down from Get down.
Gbé pangolo ẹ̀.
Gbé pangolo ẹ̀ máa lọ. Let him, let him know, let him know.
Get out of my car. Sọ sí mi lójú.
Kí ló gbé? Kí ló gbé?
Tó bá ti lọ rẹ̀ èmi àṣẹ lọ.
Get
Yes,
Go away, go away, get out ọ̀dẹ̀.
Tún dànù. Kúrò ní títì.
Ọlọ́run máa bá mú ìjà wọlé gírí.
Get up. Kí ló ń ṣe? Kí ló gbé tó ń jọ lójú? Kí ni nǹkan náà?
Já wèrè gan o. Wọ́n já wọlé.
Nonsense.
No, tẹ̀lé láti kí God punish ẹ̀ torí ó dà pé God ò punish ológun rẹ̀.
Kí ni nǹkan náà? Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí máa pariwo mọ́ wa lórí.
Kí ló gbé tẹ́lẹ̀ mi ò gbé?
Kí ni nǹkan náà?
Mọ́tò yìí tún ti gbé ṣe ẹ̀dẹ̀ o. Kí ni gbogbo? Kí ni gbogbo?
Sorry.
Thank you jàre.
Kókó rẹ̀ dànù.
Bí ìdẹ́ dà, ta ni mo fẹ́ pè báyìí? Yà á fi wèrè pọ́ọ̀tì ẹ̀ jàre. Dà mí lọ. Ọmọ boy fún mi.